Kò yí padà lánàá, lónìí àti títí ayé. Ìyẹn ni wípé tó bá yẹ pé nǹkan tó ń sọ nígbà yẹn ni wípé òun fẹ́ kí aláìsàn kó di ẹni ìwòsàn, a jẹ́ wípé nǹkan tó ń sọ ní ìsìn náà nìyẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé dídùnnú yín ni kí ọ̀rọ̀ yín ó yé wa àti ká sì lè di ẹni ìwòsàn, ká lè di ẹni tí ó ń dúró ṣinṣin nínú ìgbàgbọ́. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ ṣí ọkàn wa payá, ẹ ṣí ojú ẹ̀mí wa, ẹ ṣí etí ẹ̀mí wa náà, ká lè rí nǹkan tó wà nínú ìfẹ́ yín àti nǹkan tó ń bẹ lọ́kàn àyà yín gangan fún wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tá a pè ní Olùwòsàn ní Kristi láti bí ọjọ́ mélòó kan ní ìsìn tá a ti bẹ̀rẹ̀. Ọ̀kan nínú àwọn nǹkan tí mo ti gbà wá níyànjú láti ṣe òun ni wípé àwa tó bá jẹ́ pé nípasẹ̀ ìkọ́ni yìí a ti gba ìwòsàn nínú àgọ́ ara wa, tàbí kí bóyá ẹnìkan wà tó jẹ́ wípé à ń gba Ọlọ́run gbọ́ fún tó sì ti gba ìwòsàn nípasẹ̀ ìkọ́ni tá à ń ṣe yìí, mo fẹ́ kí a fi ẹ̀rí ká fi ránṣẹ́ sí wa. A lè fi ránṣẹ́ nípa email wa tó wà lójú fọ́nrán yìí, tàbí ká fi ránṣẹ́ nípa inbox ní orí Facebook náà. Tá a bá fi ránṣẹ́, a ó rí náà láti ibẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún wa pé ká lè ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, kí ìgbàgbọ́ wa ó lè rinlẹ̀ dáadáa. Ìgbà mìíràn wà tó jẹ́ wípé ara nǹkan tó máa ń ran ìgbàgbọ́ èèyàn lọ́wọ́ ni pé tá a bá rí àwọn tá a jọ ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run papọ̀ báyìí, tó sì jẹ́ wípé nípa ẹ̀ náà àwọn náà gba ìwòsàn. Nítorí náà, ibi méjì nínú àwọn ẹ̀rí tá a ti rí gbà màá kà fún wa kí kó lè ran ìgbàgbọ́ tàwa náà lọ́wọ́. Ẹnìkan wà tá à ń pè ní Àríkẹ́, ó ní wípé tá à ń pè ní Àríkẹ́, ó ní pé "I have been having this pain around the right part of me, but I thank God that the pains are no more, just for a swelling part to return to its normal size, and I believe God is able." Ẹni yẹn sọ wípé ìyẹn ni pé ìwòsàn ti bẹ̀rẹ̀ nínú àgọ́ ara ẹ̀. Ó sọ pé ó sì kù díẹ̀ tó yẹ pé òun gba Ọlọ́run gbọ́ fún. Màá ṣàlàyé nǹkan tó máa ń ṣẹlẹ̀ lórí ìyẹn àti pé bí a sì lè gba Ọlọ́run gbọ́ débi wípé gbogbo ìwòsàn yẹn yóò farahàn nínú àgọ́ ara wa gẹ́gẹ́ bí ó sì bá ìfẹ́ Ọlọ́run mu. Màá ṣàlàyé ẹ̀, ṣùgbọ́n mo kàn fẹ́ ka ẹ̀rí yẹn fún wa ni. Ẹ̀rí ẹlòmíràn tá à ń pè ní Olúwatóbi, ó ní "I have typhoid fever few days ago until yesterday I was free after your prayer, sir." Nítorí náà, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tòní. Ṣe kí mo sọ fún wa wípé ìgbà míì wà tó yẹ pé tí ìwòsàn máa bẹ̀rẹ̀, pàápàá jùlọ tó yẹ pé èèyàn bá gba ìwòsàn nípa ìgbàgbọ́, ìgbà mìíràn wà tó jẹ́ wípé ìwòsàn yẹn ó dìde ṣẹlẹ̀, tó jẹ́ wípé bá a sì gbọ́ Ọlọ́run gbọ́ yẹn náà ni ìwòsàn yẹn ó ṣẹlẹ̀ láàrin bẹ́ẹ̀. Ìgbà míì sì wà tó sì jẹ́ pé tá bá ń gba Ọlọ́run gbọ́ fún ìwòsàn, tó jẹ́ wípé ìwòsàn yẹn ó kàn bẹ̀rẹ̀ ni, yóò bẹ̀rẹ̀ ni, tó jẹ́ wípé a ó tẹ̀síwájú láti máa gba Ọlọ́run gbọ́, láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún, láti máa sọ àwọn nǹkan tó jẹ́ wípé ó fi hàn pé lóòótọ́ la gba Ọlọ́run gbọ́. Ìgbà yẹn ni gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ìwòsàn yẹn ni ó wà farahàn ní àgọ́ ara wa. Bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Jẹ́ á wo ìwé Lúùkù, ìwé Lúùkù orí 17, a ó rí àpẹẹrẹ rẹ̀ ńbẹ̀. Ìwé Lúùkù orí 17, ìwé Lúùkù orí 17 ẹsẹ̀ 13, ó ní wípé wọ́n sì na òun sókè wípé, "Jésù olùkọ́ni, ṣàánú fún wa." Nígbà tí ó rí wọn, ó wí fún wọn pé, "Ẹ lọ fi ara yín hàn fún àwọn àlùfáà." Ó sì ṣe bí wọ́n ti ń lọ, wọ́n sì di mímọ́. Ṣẹ̀rí báyẹn, àwọn tó ń sọ nígbà yẹn àwọn adẹ́tẹ̀ ni, nítorí àwọn bí adẹ́tẹ̀ 10 tí Jésù Kristi wòsàn ni Bíbélì ń sọ nípa wọn bẹ̀ yẹn. A ó rí i pé àwọn adẹ́tẹ̀ 10 tá à ń sọ yìí, ìgbà tí Jésù Kristi sọ pé kí wọ́n lọ fi ara wọn hàn àwọn olórí àlùfáà, ìgbà yẹn ìwòsàn yẹn ò tí ì farahàn lágọ̀ọ́ ara wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń lọ, bí wọ́n ṣe ń lọ ni ìwòsàn yẹn bẹ̀rẹ̀ sí í farahàn lágọ̀ọ́ ara wọn. Nítorí náà, kò ń ṣe gbogbo ìgbà ni ló jẹ́ wípé ìwòsàn máa ń jẹ́ pé táwa sọ pé gba ìwòsàn tó sì jẹ́ pé gbogbo ẹ̀ náà ó ṣẹlẹ̀. Ìgbà míì wà, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n kò ń ṣe gbogbo ìgbà. Àwọn ìgbà míì tẹlòmíì wà tó jẹ́ wípé á kàn bẹ̀rẹ̀ ni, tó jẹ́ wípé ìgbà tí ẹni yẹn bá rí wípé àgọ́ ara wọn pò ń bẹ̀rẹ̀ sí ní àlàáfíà ní àgọ́ ara wọn, ṣùgbọ́n Àwọn nǹkan kan sì wà tó jẹ́ pé ó sì lè wà níbẹ̀, ṣùgbọ́n a ó tẹ̀síwájú láti máa gba Ọlọ́run gbọ́ títí tí a ó fi gba gbogbo ìfarahàn tó ní í ṣe pẹ̀lú ìwòsàn yẹn. Ẹ jẹ́ á tún wo ìwé Jòhánù, ìwé Jòhánù orí 4, ìwé Jòhánù orí 4 náà, ẹsẹ̀ 52 yẹn ní ẹsẹ̀ 52. Jòhánù orí 4 ẹsẹ̀ 52. Jòhánù orí 4 ẹsẹ̀ 52. Ó sọ fún wa, ó ní wípé nígbà náà ni ó béèrè wákàtí tí ó bẹ̀rẹ̀ sí í sàn lọ́wọ́ wọn. Wọ́n sì wí fún un pé ní àná ní wákàtí keje ni ibà náà fi sílẹ̀. Ìyẹn ni wípé Jésù Kristi ó wo ẹni tó ní ibà, ó wo ẹni tó ní ibà, ó wò sàn. Ṣùgbọ́n ẹ wo ìbéèrè tí Jésù Kristi béèrè lọ́wọ́ wọn. Kò sọ wípé nígbà wo ni ibà yẹn lọ. Ó ní wípé nígbà náà ni ó béèrè wákàtí tí ó bẹ̀rẹ̀ sí í sàn. Ìyẹn ni pé tí ìwòsàn yẹn bẹ̀rẹ̀ sí í farahàn, tí ìwòsàn yẹn bẹ̀rẹ̀. Ẹ wo ọ̀rọ̀ tó ń pè ní bẹ̀rẹ̀ níbẹ̀ yẹn. Ìyẹn ni wípé bẹ̀rẹ̀, bẹ̀rẹ̀. Kí ni ìbẹ̀rẹ̀ ó túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé ìwòsàn yẹn yóò máa tẹ̀síwájú títí tí yóò fi farahàn ní gbogbo àgọ́ ara ẹ̀, tí àlàáfíà yóò fi dé bá gbogbo àgọ́ ara ẹ̀, tí yóò fi ní àlàáfíà tó péye. Ṣùgbọ́n ó sọ wípé ìwòsàn yẹn yóò gbé, ìgbà wo ló bẹ̀rẹ̀? Ìgbà wo ló bẹ̀rẹ̀? Nítorí náà ìwòsàn nípa ìgbàgbọ́ ìgbà mìíràn yóò kàn bẹ̀rẹ̀ ni. Ṣùgbọ́n nǹkan tí mo tún fẹ́ fi tó wa létí òun ni wípé ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ wípé Jésù Kristi tí a kà nípa rẹ̀ nínú Bíbélì wípé ó wo ẹni sàn, Jésù Kristi tí a kà nípa rẹ̀ wípé ó lajú afọ́jú, ó jí òkú dìde, Jésù Kristi ń ṣe bákan náà ní ìsìn. Báwo la ṣe mọ̀? Tá bá wo inú ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 8, ó ní pé Jésù Kristi ọ̀kan náà lánàá, lónìí àti títí ayérayé. Ìyẹn ń sọ fún wa wípé nǹkan tí Jésù tó wáyé pé Jésù Kristi nǹkan tó ń ṣe ní àná ìlànà túmọ̀ sí nínú Bíbélì, bá ṣe kà nínú Bíbélì nígbà tó kọ́kọ́ wá sáyé yìí nípa ti ara, nǹkan tó ń ṣe nígbà yẹn tí ò bá ṣe ní ìsìn, á jẹ́ pé kì í ṣe Jésù kan náà. Ṣùgbọ́n tó bá yẹ pé Jésù kan náà ni, nǹkan tá a kà nínú Bíbélì yẹn, gbogbo nǹkan tá a kà pé ó ń ṣe yẹn yóò máa ṣe bẹ́ẹ̀, àti wípé jù bẹ́ẹ̀ lọ gan yóò ṣe. Nítorí pé nǹkan tí Jésù ṣe ni wípé Jésù bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ ìwòsàn nígbà tó ń wà níbí nípa ti ara ni, ṣùgbọ́n ó sì tẹ̀síwájú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí nípa àwọn tó ti yàn gẹ́gẹ́ bí ìránṣẹ́ rẹ̀, nípa àwọn tó jẹ́ onígbàgbọ́. Nítorí pé Bíbélì sọ fún wa nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 12, ó ní wípé ẹni tó bá gbà mí gbọ́, ó ní pé iṣẹ́ tí mò ń ṣe yìí ni yóò ṣe. Ó ní pé ju èyí, ju iṣẹ́ yìí lọ náà ni yóò máa ṣe. Ìyẹn ni wípé iṣẹ́ wo ni Jésù Kristi ń ṣe? A rí àpẹẹrẹ rẹ̀ tá bá wo inú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 10 ẹsẹ̀ 38, yẹn ní ẹsẹ̀ 38. Ó sọ fún wa, ó ní pé Jésù Kristi, ó ní pé ó ń kiri sóore, ó ń ṣe dídára gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú. Ìyẹn túmọ̀ sí wípé ìgbà tí Jésù Kristi wà ní báyìí, iṣẹ́ tí Jésù ń ṣe nìyẹn. Ó ń kiri sóore, ó ń ṣe dídára gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú. Ìyẹn ni pé ó ń wo ni sàn. Nítorí náà nígbà tó sọ wípé ẹni tó bá gbà òun gbọ́ wípé iṣẹ́ tóun ń ṣe ni òun náà ó ṣe, nǹkan tó ń tọ́ka sí nìyẹn. Ó ń tọ́ka sí wípé àwa náà ó máa kiri sóore, a ó máa ṣe dídára gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú. Ẹni tó tiẹ̀ kọ ìwé Iṣẹ́ àwọn Àpọ́stólì, ó sọ nǹkan kan nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 1 tó jẹ́ wípé ó yani lẹ́nu díẹ̀. Ẹ já lọ wo ìwé Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 1 ẹsẹ̀ 1. Ó ní pé Tìófílù, ìṣáájú ni mo ti rò ní ti ohun gbogbo tí Jésù bẹ̀rẹ̀ sí í ṣe àti sí í kọ́. Ó ní pé nǹkan tí òun kọ́kọ́ sọ, ìyẹn ni pé Lúùkù lẹ́ni tó kọ̀wé yẹn, ó kọ sí adarí kan tá à ń pe orúkọ rẹ̀ ní Tìófílù. Òun ló kọ̀wé kìíní sí, òun ló kọ̀wé kejì sí. Ìwé kìíní tó kọ́kọ́ kọ ni à ń pè ní Ìhìnrere Lúùkù. Ìwé kejì tó kọ ni à ń pè ní Ìṣe àwọn Àpọ́stélì. Nítorí náà nígbà tó ń sọ wípé ìhìn ìṣáájú, ìyẹn ni pé ìhìnrere ìṣáájú, nǹkan tó ń sọ ni pé ó ń tọ́ka sí nǹkan tó ti kọ tẹ́lẹ̀ sínú ìwé Lúùkù láti orí 1 títí dé orí 24 ní nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn. Ó wá sọ wípé ìhìn ìṣáájú yìí, kí ni nǹkan tó ní í ṣe pẹ̀lú? Ó ní í ṣe pẹ̀lú nǹkan tí Jésù Kristi tó bẹ̀rẹ̀ sí í ṣe àti tó bẹ̀rẹ̀ sí í kọ́. Kò sọ wípé tí Jésù ṣe, ó ní nǹkan tí Jésù bẹ̀rẹ̀ sí í ṣe. Nítorí pé kí ni o? Nítorí pé Jésù sì tẹ̀síwájú láti máa ṣe nǹkan yẹn báyìí. Nítorí náà òun náà lo ọ̀rọ̀ tá à ń pè ní kí ni o? Tá à ń pè ní ìbẹ̀rẹ̀. Òun náà lo ọ̀rọ̀ tá à ń pè ní ìbẹ̀rẹ̀. Ó sọ pé Jésù Kristi ó bẹ̀rẹ̀ sí í ṣe àwọn nǹkan yẹn. Ó bẹ̀rẹ̀ sí í lajú afọ́jú, ó bẹ̀rẹ̀ sí í jí òkú dìde, ó bẹ̀rẹ̀ sí í wo aláìsàn sàn.
Ẹ jẹ́ kí n sọ fún wa wípé kò sí nǹkan kan tó yẹ pé a ní ní àgọ́ ara wa tó ju agbára Ọlọ́run lọ rárá àti rárá. Bíbélì sọ fún wa pé a fún wa ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ, pé ní orúkọ Jésù ní gbogbo orúkún kí ó máa wólẹ̀. Ṣùgbọ́n kí n ṣe bẹ̀rẹ̀ mú un lọ. Ibi tí mo fẹ́ tẹnu mọ́ jù níbi tí mo tọ́ka sí yẹn nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 10 àti ẹsẹ̀ 11, òun ni wípé ó ju gbogbo orúkọ lọ, wípé orúkọ yẹn ju gbogbo orúkọ lọ. Ìyẹn ni wípé ṣé ẹ mọ̀ wípé gbogbo àwọn àìsàn náà lórúkọ, èyí tí ò gbà, èyí tí kò sọ pé kò lórúkọ gan, tó jẹ́ wípé wọ́n sọ pé kò gbóògùn, kò sóògùn ẹ̀, tó sọ pé kò lórúkọ, orúkọ náà ni kò lórúkọ náà ni. Nítorí náà orúkọ Jésù ó kọjá kò lórúkọ, orúkọ Jésù ó kọjá èyí tó lórúkọ. Nítorí náà ìgbàgbọ́ nínú orúkọ Jésù ó ń fúnni ní ìwòsàn kúrò nínú gbogbo àwọn àrùn àti gbogbo àwọn ọkùnrùn tó jẹ́ wípé ènìyàn lè máa bá fínra. Nǹkan tí mo, torí pé nígbà mìíràn tá a bá wo dídùn, ríro, títa tí àwọn àìsàn tá à ń sọ yìí tí wọ́n ń mú wá, ó lè ṣòro fún wa láti gba Ọlọ́run gbọ́. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni wípé ṣé rí, olùwòsàn ni Jésù Kristi. Jésù Kristi wo gbogbo àìsàn sàn. Ẹ jẹ́ àti ẹ̀ wo, ẹ jẹ́ á wo ìwé Mátíù orí 4. Ìwé Mátíù orí 4, tabaka láti ẹsẹ̀ 23. Ìwé Mátíù orí 4 ẹsẹ̀ 23. Ó ní Jésù sì rìn ní gbogbo ẹkùn Gálílì, ó ń kọ́ni ní sínágọ́gù wọn, ó sì ń wàásù ìhìnrere ìjọba, ó sì ń ṣe ìwòsàn gbogbo àrùn àti gbogbo àìsàn ní ara àwọn ènìyàn. Nítorí náà ó lọ̀rọ̀ kan tá à ń pè ní kíni o, gbogbo, gbogbo, ìyẹn ni wípé gbogbo àrùn. Bíbélì sọ, ó ní pé gbogbo àrùn àti gbogbo àìsàn, gbogbo àrùn, kánsà wà lára gbogbo àrùn, stroke wà lára gbogbo àrùn, ìfọ́jú ó wà lára gbogbo àrùn, wípé kéèyàn ó fọ́jú, kéèyàn ó di tí ó wà lára gbogbo àrùn, gbogbo àrùn pátápátá, gbogbo àrùn àti gbogbo àìsàn. Ó ní pé Jésù Kristi ó ń wòsàn. Nítorí náà Jésù Kristi tó ń ṣèyẹn ní ìsìn, òun náà ni ó ń ṣe tì í sìn. Ìdí ẹ̀ nìyẹn, ìgbà mìíràn a máa kọrin, á sọ pé Ọlọ́run tí kì í yí padà lólúwa, ẹ gbéga, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan lọ́la. Nítorí náà òun ni ọ̀kan lánàá, òun ni ọ̀kan lónìí, yẹn ni pé bákan náà lórí. Pé ó fẹ́ wo ni sàn, ìfẹ́ rẹ̀ láti wo ni sàn kò tí ì yí padà, agbára rẹ̀ láti wo ni sàn kò tí ì yí padà. Ẹ tá bá tiẹ̀ wo, ẹ já lọ sí ìwé Matthew yẹn, ìwé Matthew tá a sì wà yẹn, tá bá wo orí 8, tá bá wo ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2, ó ní nígbà tí ó sì ti orí òkè sọ̀kalẹ̀, ọ̀pọ̀ ènìyàn ń tọ̀ lẹ́yìn, sì wò, adẹ́tẹ̀ kan wá, ó tẹríba fún un, ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mi di mímọ́. Ó ní pé bí ìwọ bá fẹ́, ṣe mọ̀ wípé adẹ́tẹ̀ yẹn kò fi bẹ́ẹ̀ fìgbàgbọ́ hàn lọ títí. Ìdí ẹ̀ ò ní wípé téèyàn bá mọ nǹkan tọ́lọ́run fẹ́, èèyàn lè sọ pé èèyàn gbàgbọ́, nítorí pé ìgbàgbọ́ ní í ṣe pẹ̀lú nǹkan tọ́lọ́run ti sọ pé òun ó ṣe. Nítorí náà ẹni yẹn ò mọ̀ bóyá ìfẹ́ inú Jésù Kristi ní láti wò òun sàn. Nítorí náà nǹkan tó sọ ó ní wípé tí ìwọ bá fẹ́, Jésù Kristi wá dá lóhùn. Ẹ wá wo nǹkan tí Jésù Kristi dá lóhùn ní ẹsẹ̀ 3. Ó ní Jésù sì na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó wí pé mo fẹ́. Ṣé ẹ rí mo fẹ́ tó sọ yẹn, ọ̀rọ̀ tó ṣe pàtàkì gbáà fún wa ni gẹ́gẹ́ bí onígbàgbọ́. Mo fẹ́, ó ní mo fẹ́, mo fẹ́, ìyẹn ni pé mo fẹ́ kó o di mímọ́, mo fẹ́ sọ ẹ́ di mímọ́, mo fẹ́ mímọ́ ń bẹ̀ yẹn, nítorí pé adẹ́tẹ̀ lẹ́ń tà ń sọ. Nítorí náà dídi mímọ́ ó túmọ̀ sí ìwòsàn. Ìyẹn ni pé mo fẹ́ kó o di ẹni ìwòsàn. Nǹkan tí Jésù Kristi ń sọ ń bẹ̀ yẹn ni, tó ń sọ fún adẹ́tẹ̀ yẹn nìyẹn. A sì sọ wípé kò yí padà lánàá, lónìí àti títí ayé. Ìyẹn ni wípé tó bá yẹ pé nǹkan tó ń sọ nígbà yẹn ni wípé òun fẹ́ kí aláìsàn kó di ẹni ìwòsàn, a jẹ́ wípé nǹkan tó ń sọ ní ìsìn náà nìyẹn. Níwọ̀n ìgbà tá a bá ti mọ ìfẹ́ Ọlọ́run, kí ni nǹkan tí ó gbọ́dọ̀ dìde nínú ọkàn wa? Ó ní ìgbàgbọ́. Nítorí pé ìgbàgbọ́ ní í ṣe pẹ̀lú kéèyàn mọ nǹkan tọ́lọ́run fẹ́, nǹkan tọ́lọ́run fẹ́ ṣe. Ẹlòmíì á sọ wípé, ah, ẹ rẹ̀ pé àwọn kan máa ń sọ̀rọ̀, wọ́n á ní pé lédè òyìnbó, ẹ jẹ́ n sọ lédè Gẹ̀ẹ́sì kẹ́ ẹ lè mọ nǹkan tí mò ń sọ dáadáa. Àwọn kan wọ́n á ní pé if your faith says yes, God cannot say no. Irọ́ ni, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ni. Ìdí ẹ̀ ò ní wípé níbo ni wàá ti rí gbàgbọ́ tọ́lọ́run ò bá tí ì sọ pé yes? Ìdí ẹ̀ tí nǹkan tó ń fún yàn ní ìgbàgbọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì sọ pé ó ní ìgbàgbọ́ ń wá Nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, ọ̀rọ̀ Ọlọ́run ló ń ṣíájú ìgbàgbọ́. Nǹkan tí Jésù Kristi ṣe nìyẹn. Ó ní pé mo fẹ́ kó di mímọ́. Ìyẹn ni pé kí ẹni yẹn lè ní ìgbàgbọ́, kí ìgbàgbọ́ rẹ̀ lè rọ̀ mọ́ nǹkan tí Jésù Kristi ṣe sọ. Nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà, níwọ̀n ìgbà tá a ti mọ̀ báyìí wípé ìfẹ́ Ọlọ́run ni nígbà yẹn, ìfẹ́ Ọlọ́run ni nísìnyí. Ẹ̀gbọ́n nǹkan tí Bíbélì sọ nínú ìwé Málákì orí 3 ẹsẹ̀ 6 ni. Ó ní pé èmi ni Ọlọ́run, mi ò kì í yí padà. Ìyẹn ni wípé tó bá jẹ́ pé ìfẹ́ rẹ̀ ni láti wo ni sàn nígbà yẹn, ìfẹ́ rẹ̀ náà ni. Abẹ́mọ̀ yìí pé ìyẹn tiẹ̀ wà lára ìdí tí Jésù Kristi fi wá. Tá bá wo inú ìwé Lúùkù orí 4, ẹ já wo inú ìwé Lúùkù orí 4, nítorí pé àsọtẹ́lẹ̀ wà tó ti lọ ṣáájú Jésù Kristi, tó ti lọ ṣáájú wíwá Jésù Kristi. Nínú àsọtẹ́lẹ̀ yẹn ni Jésù Kristi ló ti wá sọ wípé òun ti wá láti wá mú àsọtẹ́lẹ̀ yẹn láti wá mú ṣẹ. Kí ni àsọtẹ́lẹ̀ yẹn ní í ṣe pẹ̀lú? Ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 18, ó ní pé ẹ̀mí Olúwa ń bẹ lára mi, nítorí ó ti fi àmì òróró yàn mí láti wàásù ìhìnrere fún àwọn òtòṣì. Ó ti rán mi láti ṣe ìwòsàn àwọn ọkàn oníròbìnújẹ́, láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, ìtúnríran fún àwọn afọ́jú, àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára lọ́wọ́. Ṣe rí báyẹn? Ìyẹn ni wípé nǹkan tí Jésù Kristi wá ṣe nìyẹn. Nǹkan tó wá ṣe òun ni wípé láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn. Àbẹ́mọ̀ wípé àìsàn ìgbèkùn ni? Bẹ́ẹ̀ ni, àìsàn ìgbèkùn ni. Nítorí náà mò ń sọ ní wákàtí ọ̀wọ̀ yìí, tó bá pé ẹ̀yàn kan wà tó ń wò mí tó wà nínú àìsàn kan tàbí òmíràn, tàbí bóyá ẹ̀yin lẹ ti ẹ̀ ní ẹni tó wà nínú àìsàn kan tàbí òmíràn, bóyá ẹni ẹnìkan tó jẹ́ pé ó ní àìsàn rọlápá rọlẹ́sẹ̀ tí wọ́n ń pè ní stroke, tó ti ní í ṣe pẹ̀lú apá àlàáfíà rẹ̀, ẹni yẹn ń gba ìwòsàn báyìí ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù. Ẹnìkan tí wọ́n ti sọ fún wípé àkàn máa wá ẹ̀jẹ̀ káàkiri, ó ń gba ìwòsàn báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà, bóyá mi ò sọ nípa nǹkan tí ẹ nílò gẹ́gẹ́ bí ìwòsàn ní àgọ́ ara yín, ṣùgbọ́n tó bá jẹ́ wípé ẹ níṣòro pẹ̀lú ojú ni o, ẹ ríran dáadáa tàbí tí ẹ fi gbọ́ràn dáadáa, kí agbára Ọlọ́run ó wọ inú àgọ́ ara yín lọ báyìí láti wá ṣe ìwòsàn, láti fún yín ní àlàáfíà ní àgọ́ ara yín, àlàáfíà tó péye, àlàáfíà Ọlọ́run tó ta gbogbo òye ènìyàn yọ, kó wọnú àgọ́ ara yín báyìí, kó lé cancer jáde, kó lé kidney problem jáde, kó lé diabetes jáde, kó lé stroke jáde ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ní Olúwa.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972 tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.